Dá bàbá sí fún wa, bàbá o, bàbá o, bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Yín ọkùnrin, ó ga o. Kò yí sí kéèyàn jọkùnrin nílé o. Ẹwẹ́ má bínú, orin mo fi wọlé lẹ́yìn. Bọ́rọ̀ àwọn ọkùnrin yẹn ṣe ń gbé mi nínú ló jẹ́ kí n kọ́kọ́ forin wọlé. Ẹ̀yin tèmi, ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, how far? Father's Day tó kọjá, ṣe é ṣe nǹkan? Ṣé yẹ kí Father's Day ẹ̀ kàn lọ bẹ́ẹ̀? Ṣé ẹ gbé nǹkan sí nǹkan, ẹ fi nǹkan sí nǹkan, ẹ fokó sówó, ẹ ṣe fàájì o? Èmi ọmọ yín tún ti dé o, Tóyìn Tòmátò, ọmọ olókè àgbòbèjé ń jẹ̀bú igbó, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orímọlúsì. Mo tún ti dé gẹ́gẹ́ bí ṣe mi. Ah, ẹ jẹ́ ká yin àwọn ọkùnrin o. Kò easy o. Ọkùnrin àwọn ni òpómúléró, ọkùnrin àwọn ni president family. Mo máa ń sọ fún yín gbà gbogbo pé tí ò bá sọkùnrin nílé, ayé wọn máa ń yọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ti pàdánù ọkọ yín, Ọlọ́run á dúró gẹ́gẹ́ bí ọkọ fún yín lágbára Ọlọ́run. Ẹ̀yin tí ẹ dẹ̀ náà ọkọ náà, ọkọ yín ò ní kú o. Oúnjẹ ọmọ á jiná fún gbogbo wa jẹ lágbára Ọlọ́run. A fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọkùnrin. Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ má máa ní àwọn bàbá wa lára mọ́nulé. Kò easy. Àwọn insult táwọn ọkùnrin rí lẹ́nu iṣẹ́ ń gbà mí, ẹ̀yin obìnrin tẹ bá rí half of it, ẹ máa fi ṣẹ́ yẹn lẹ̀. But àwọn ọkùnrin ti mọ̀ pé àwọn máa feed ìyàwó, àwọn máa feed ọmọ, bills wà lóríṣiríṣi tó máa san. Wọ́n ń fara da ìwọ̀sí, wọ́n ń fara da ìyà nítorí ẹ̀yin ọmọ àti nítorí ẹ̀yin ìyàwó wọn. Ẹ̀yin obìnrin, tí ọkùnrin bá ti jáde lọ, tó bá lọ ṣiṣẹ́, tó bá dé, tí ẹ bá rí àwọn kankan tó ń bí yín nú, ẹ má kọ́kọ́ gbé yẹn pàdé wọn, ẹ má kọ́kọ́ gbé yẹn pàdé wọn. Ẹ̀rín àtọ̀yàyà ní kẹ́ ẹ fi pàdé wọn. Àwọn ọ̀pọ̀ ìgbà làwọn ọkùnrin máa ń broke. Kò sí nǹkan tó bá burú jù tí ẹ̀yin obìnrin tí ẹ bá assist wọn. Ah, nǹkan táwọn ọkùnrin go through ti pọ̀ jù. Mo jókòó, mo rò rò rò. Tí ọkùnrin bá gbọ́rọ̀ sí yẹ ẹlẹ́nu jù, wọ́n á sọ pé ẹ baby husband ni, ìyàwó abú. Tó bá gbọ́rọ̀ sí ìyàwó lẹ́nu jù, ìyẹ́ àbú. Á wá wà láàrin méjì, ó gbọ́dọ̀ play game yẹn dáadáa. Tí ọkùnrin tí kò bá assist ìyàwó ẹ̀ nínú àánú burú dájú, wọ́n lè ná dájú ni. Tó bá tún assist ẹ̀, wọ́n á ní ti jẹ̀ fún wọn á nígbẹ́ òdà nínú. Tọkùnrin bá jáde ńlé, tó bá pẹ́ kó tó dé, wọ́n á náà ti lọ kóbìnrin. Tọkùnrin ò bá jáde ńlé, tọkọ wà nílé, wọ́n á sọ pé ẹ wọ́n ti sọ wọ́n di dìdìrìn, wọ́n ò rí bí lọ. So kí lọkùnrin fẹ́ ṣe gan tó fẹ́ fi tí àwọn obìnrin lọ́rùn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin wa, ẹ má máa ní àwọn ọkùnrin wa lára mọ́. Tí àwọn ọkùnrin tẹ bá rí pé àwọn kan tó yẹ pé wọn kì í wọn ráyè àti help ẹ̀yin ni ẹ fẹ́, ẹ gbà bẹ́ẹ̀ fún wọn. Ẹ má sọ pé torí bàbá alágbájá ọkọ níbo yín help ìyàwó ẹ̀, kí wọ́n á ní pé dandan kọ́kọ́ tí yín náà máa help yín. Ẹ má máa fi ọkọ ẹlòmíì, ẹ má máa fi compare ọkọ tí yín. Ẹ má máa fi marriage ẹlòmíì, ẹ má máa fi compare marriage yín. Ẹ̀yin obìnrin wa, ìmọ̀ràn kékeré tí mo ní fún yín lórí program lè nìyẹn o. Ẹ má máa ní àwọn ọkùnrin lára mọ́. Ẹ rántí pé ẹ̀jẹ̀ náà ló ràn ní ara àwọn ọkùnrin. Ọkùnrin náà go through a lot, wọ́n go through a lot tí wọ́n lè bá yín sọ. Ẹ̀yin obìnrin tẹ́ bá ti ẹ̀yin ẹ máa ti sọ tí yín síta. Àìmọye nǹkan tó ń dọ ọkùnrin lọ́kàn tí wọ́n lè bẹ́ẹ̀ nìkan kan sọ. Ẹ nítorí ìdí èyí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi ọ̀wọ̀ fún ọkùnrin. Ẹ rántí pé àwọn ni òpómúléró ilé. Ẹ rántí pé àwọn ni president, tẹ́yìn obìnrin jẹ́ vice president, táwọn ọmọ jẹ́ citizen ní orílẹ̀-èdè. Ìdílé dàbí orílẹ̀-èdè ni. So ẹ máa bọ̀wọ̀ fún wọn. Ṣe ti gbọ́? Kò yí sí o kéèyàn tó máa tukọ̀ ìdílé, iṣẹ́ kékeré kọ́ lọkùnrin ṣe. Ẹ̀yin ọkùnrin wa, happy Father's Day o. Àníkàfẹ́ lè kí ni o. Ẹ̀mí gbogbo yẹn aṣọ̀pọ̀ ẹ̀ láyé and oúnjẹ ọmọ àjìnà fún gbogbo wa jẹ. Mi ní rí jù lórí program lẹ́yìn. Ìpàdé wa tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ni tí ń tòótọ́ Tóyìn Tòmátò.